Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam ní ayyuma lahmin nabata min suhtin fannaru ahaqqu bihi. Gbogbo bá ṣe ẹran tó bá wù lára wa, tó jáde lára wa, tó yẹ pé bí èèwọ̀ láti rí, ibi rìbá láti rí, ibi owó ẹ̀yìn láti rí, iná ọlọ́ọ̀bà àlékè ọlá ó lẹ́tọ̀ọ́ sí bá ṣe ẹran ìjà àlùjọ́nà ọlọ́ọ̀bà àlékè ọlá lọ. Àwa wà láwùjọ tó yẹ pé àwọn èèyàn máa ṣe tẹ̀tfíf. Ọlọ́ọ̀bà àlékè láti ṣẹ́bi láwọn tí wọ́n ṣe tẹ̀tfíf. Bọ́bá wọn nǹkan fún wa, wọ́n dóṣù wọn kù. Bọ́bá tajà fún wa, wọ́n di títajà, wọ́n di kù. Bàbá wa ń bi iṣẹ́ ìjọba tí wọ́n bá ń pín owó òlú, á lọ bá wọn pín. Kódà bí wọn pè wá sí ìjẹ́ mùsùlùmí wa kò ní kọ́ dí ọgbẹ́ àánú lọ́ba pé tó ń tẹ́ ìpínlẹ̀ àná dà tèmi náà dà. Á gba ìtànpè ní rìbá, interest, owó èlé, gbogbo eléyìí ọ̀ràn yẹn ni kí mùsùlùmí kó gbé jù sílẹ̀ tó fẹ́ bọ́ lọ́wọ́ bá àlékè ọlá, tó fẹ́ bọ́ lọ́wọ́ bá àlékè ọlá pàdé lọ́nà tó fi ń dáa jù. Eléyìí lára àwọn ọ̀dọ́ tí ẹ̀mí ni ìntẹ́mi wá fọ́ ìfẹ́ ẹnu ìọ̀ràn yẹn ni kí mùsùlùmí gbógun tì í, ìntà fọkàn wa, ìntà jẹ sínú wa, ìntà sì fàbẹ́ wa ṣe. Bẹ́yìn ò bá sọ nǹkan méjì yìí, fannaru ahaqqu bihi. Nasallahu tabaraka wa ta'ala an yujannibana an-nar innahu waliyyu dhalika wal qadir alayh. Àtọ̀rọ̀ ọlọ́ọ̀bá àlékè ọlá kó yàrá yà iná.